Ọ̀gbẹlẹ̀ á máa mú ìyàn wá, ìyàn á máa ṣokùnfà kòsíkòsí, kòsíkòsí ní mú ìbànújẹ́ àti ẹkún àsundà wá. For this reason, God himself has instituted a 3-day power pack crusade. Let it rain.
Mo ké porúkọ rẹ, jẹ́ kí òjò àánú rẹ o bàbá kó rọ̀ sórí ìṣẹ̀dá mi.
From the stable of Christ Disciple Restoration Realm Assembly International. Ọlọ́run yóò máa ru agbára rẹ̀ sókè láti ara ọmọ rẹ̀ àti òjíṣẹ́ rẹ̀, Prophet Ọlátúnjí Ọlápàdé, gẹ́gẹ́ bí ó ti lu àwọn wòlíì ìgbàanì. Jẹ́ kí òjò yóò rọ̀. It's a 3-day power packed crusade. Ìsọjí ọjọ́ 3 gbáko tí yóò wáyé ní ọjọ́ 16 títí di ọjọ́ 18, 16 to 18 September 2020. The time is 4 p.m. to 6 p.m. on Wednesday and Thursday. Ìṣọ́ òru àdúrà la ó fi ṣe àṣekágbá rẹ̀ ní ọjọ́ Friday, the 18th of September 2020, ní déédéé aago 10 àṣálẹ́. And the venue remains Christ Disciple Restoration Ministry International Auditorium, located at Adegbayi Descendant Hall, behind Arulat Filling Station, Adegbayi, Ìbàdàn.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, àdúrà tàbí ìtọ́ni, pé nọ́mbà wọ̀nyí: 07033323964.
Prophet and Mrs. Ọlátúnjí Ọlápàdé lolùgbàlejò. It's a 3-day power pack crusade. Ìsọjí ọjọ́ 3 tí ọwọ́ Ọlọ́run yóò sọ̀kalẹ̀ tí òjò yóò rọ̀. Ilẹ̀ wa yóò sì so èso rere lórúkọ Jésù.